Ẹ má fi nù wá àmọ́ jẹ́ òun lórin tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí ń kọ o. Bí ìjọba àpapọ̀ àti àwọn iléeṣẹ́ aládàáni ti fẹnu kò lórí iye owó kan tí wọ́n ó máa san gẹ́gẹ́ bí owó tó kéré jùlọ fún òṣìṣẹ́. Èyí jẹyọ níbi ìpàdé tí ìgbìmọ̀ tí ìjọba gbé kalẹ̀ lórí owó oṣù tuntun ṣe pẹ̀lú àwọn aṣojú ẹgbẹ́ òṣìṣẹ́ àti iléeṣẹ́ aládàáni. 2,260 náírà ni wọ́n fẹnu kò sí dípò 160,000 náírà tí wọ́n kọ́kọ́ dábàá rẹ̀, ṣùgbọ́n ẹgbẹ́ òṣìṣẹ́ ní àwọn kò fẹ́. Ẹgbẹ́ òṣìṣẹ́ ní 200,000 náírà àti 50 ni àwọn lè gbà jálẹ̀ gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ, yàtọ̀ sí 400,000 tí wọ́n jọ dúnàádúrà tẹ́lẹ̀. Igun méjèèjì kò fẹnukò lórí iye kan tí wọ́n fi túká níbi ìpàdé, àmọ́ wọ́n ṣe ìlérí láti tẹ̀síwájú nínú ìdúnàádúrà wọn o. Nínú ìkéde kan tí olùdarí ìkéde ẹgbẹ́ wọn, Aliman Abubakar, fi síta ní ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì ni wọ́n ti sọ pé bí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lásìkò yìí, àwọn.